Ta-da, ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, can you click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ níbí báyìí. Thank you once again, guys, for joining me. I don't want to waste of your time. Let's get into Alhaja Kaola and the old rakatia that happened. But before then, hey, Edire o, Edire o. Have you seen this video of Igwe, Ọláìyá Igwe, our actor? Ṣé kò ń ṣe pé èdì leléyìí báyìí? Kéèyàn dẹ̀ naked ara ẹ̀ ní ti naked himself and go to the beach to go and be praying for because of Tinubu. Ṣé kò ń ṣe èdì leléyìí báyìí? Because eléyìí ti jọ eléyìí ò ń ṣojú lásán. Èdì rèé o, èdì burúkú burúkú leléyìí o. Ah, ẹ̀yin family Ọláìyá Igwe, mi ò rí eléyìí rí ẹ. Eléyìí fọ́ ní ìsinmi ṣá. Ah ah, kíyàn dẹ̀ naked ara ẹ̀ kó gba bábìṣì lọ, kó náà fẹ́ lọ máa ṣàdúrà nítorí Tinubu pé kó ba lè win láì ṣe èdì lélẹ́yìí o. Wọ́n di have you look, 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 you to see the video first, see the video.
Ọba lọ́nà, ọba lẹ́yìn, ọba lọ́jọ́ ayé gbogbo, mo pè ẹ́, èmi Ẹ̀bùn Lukman Ẹ̀bùn Olóyèdè Ọláìyá Igwe, mo wá pè ẹ́, mo wá sádìẹ́. A kì í rídìí òkun, a kì í rídìí ọ̀sà, a kì í rídìí ọmọ onígèlègèlè. Ọlọ́run ọba o, torí Bọ́lá Ahmed Tinubu mo ṣe wá pè ẹ́. Bọ́lá Ahmed Tinubu, jẹ́ kó jáwé olúborí. Ọlọ́run bá wa gbé dépò. Mo dìídì wá sí òkun láti wá bẹ̀bẹ̀ fún ìwọ Ọlọ́run ọba aláàánú jùlọ. Bí omi òkun yìí ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni kí ìbò Bọ́lá Ahmed ṣe pọ̀. Bí omi òkun yìí ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni kí ìbò Bọ́lá Ahmed ṣe pọ̀. Má jẹ́ kójú tì wá, má jẹ́ kójú tì Àkànbí, Àkànbí ọmọ olódò dẹ. Bọ́lá Ahmed Jagaban, òun ni kò jẹ́ ó jáwé olúborí, kó di president orílẹ̀-èdè Nàìjíríà. Ìyà tó ń jẹ wá, ìwọ Ọlọ́run wá ká gbogbo ìyà yìí kúrò. Mo dìídì wá, mi ò lè sùn mọ́jú, mi ò lè sùn mọ́jú, mi ò lè sùn, mi ò lè wo lè wo wo lè wo wo lè wo wo.
Is back again. I'm here to introduce to you Glazers Automobile Ventures. They are into cars. Have you been trying to buy cars? Or are you looking for where to buy cars? Their own is very totally different from all those car ventures that you see out there. You can contact them for all your auto deals. They can also handle your shipping and clearing for you at best rate. They buy, they sell, or you want to do swapping or shipping or clearing, they can do all that for you. Buying, selling, swapping, shipping, clearing. I mean, it's a total deal. Glazers Automobile Ventures. They are your number one deal when it comes to cars. If you have been trying to change your car and you don't know how to go about selling your old one, or you want to swap it to get another one, or you have your people back home in Nigeria that you want to send cars to, but you don't have anybody to clear it for you, or you don't even know how to ship it down here, contact them. They will handle everything for you at best rate. And their own deal is they offer payment plan. They offer Glazers Automobile Ventures. They offer payment plan. Nǹkan tó wá fi yàtọ̀ fún gbogbo àwọn tó kúnlẹ̀, àwọn ẹlẹ́gbẹ́ wọn tó ń ta mọ́tò nìyẹn. Àwọn eléyìí, san díẹ̀díẹ̀ option, san díẹ̀díẹ̀ wà, san díẹ̀díẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ ra mọ́tò fáwọn èèyàn yín lé, àbí wọ́n tó tẹ̀ fẹ́ ra, o fẹ́ change mọ́tò, o tẹ̀ mọ́ bó o ti fẹ́ ṣe, o fẹ́ gbé ètò ń lo ó dùn wọ́n lé, o fẹ́ gbé èmi any car tó bá fẹ́, àbó fẹ́ send mọ́tò wálé, o mọ bó ṣe máa send ẹ̀, o mọ bó ṣe máa ship, àbí pé bẹ́ẹ̀ ni tó fẹ́ bẹ́ẹ̀ clear, pé Glazers Automobile Ventures, gbogbo ẹ̀ náà máa bẹ́ẹ̀ ṣe. Ìwọ tó fẹ́ máa dá owó mọ́tò tó máa fi pé, san díẹ̀díẹ̀, payment plan, san díẹ̀díẹ̀ bó bá. And I am 100% guaranteed, I am guarantee you that your money is 100% safe.
I am standing, personally standing as a guarantor. You kukuma know that I will not bring anything here for you that is going to be, any client that I am not sure of me, I will not bring it here. You know, all the vendors that I advertise for, I am 100% always guaranteed pé kò sí kò. I am always doing my verification before I advertise for anybody. That's why you don't see me taking advert left and right. No, I am 100% guarantee you for this one. Anything tẹ́ bá fẹ́ ṣe, go on song. They offer payment plan. If you want to swap your old car to collect another one, you want to ship your cars, or you want to clear it, or you want to buy cars, or you don't even know how to go about it, they will deliver, they will total, or you want to surprise someone with a new car. So díẹ̀ díẹ̀, pay small small installmental payment till your money complete, and they'll go and deliver the car for you as a surprise package for someone. You can do all this. You have your parent back home, buy cars for them. You can reach them on +234 80 27 53 41 88, +234 80 27 53 41 88. They are also on Instagram, Glazers_automobile. Let's move on, guys. But what exactly is this recent fight between Saheed Shittu and Alhaja Kaola? Honestly, it's getting messy and it's literally getting out of hand. And I believe that the Muslim elders or the Muslim elders should come into this matter because it's totally getting out of point now. Why is Saheed Shittu, although this recent fight is started by Alhaja Kaola, Alhaja Kaola is the one that started this whole issue again. Most of this issue has been forgotten. Gbogbo wa la mọ̀ ìjà tó wà láàrin Alhaja Kaola o, bọ́n ṣe lọ dóko o, bọ́n ṣe dóko o. Recently ni Alhaja Kaola tún bẹ̀rẹ̀ ọ̀rọ̀ again, tó bẹ̀rẹ̀ sí ní bú Bintu Raji, tó bẹ̀rẹ̀ sí ní bú Saheed Shittu lórí fídíò ibi tán ti ń gbé okó sẹ́nu, tán ti ń mú okó, bó ṣe jáde àtàwọn nǹkan. Then òun àti ẹ̀ Saheed Shittu bá bẹ̀rẹ̀ sí ní ṣe wótòwótò síra wọn lórí social media, wọ́n bẹ̀rẹ̀ sí ní ta sí ara wọn.
Kí ló mú ẹlẹ́gbàá fún ní gbangba lókè ààrẹ? Kí ló ṣe? Ṣé kí n sọ?
Bí Saheed ṣe ń ṣe kánrakánra mú kúnkún kúnkún máa bóbìnrin jà báyìí, like I'm getting surprised. Ṣé kò níyàwó ńlé ni? Ṣé gbogbo nǹkan tí Alhaja Kaola bá tiẹ̀ bẹ̀rẹ̀, tó bá tiẹ̀ sọ̀rọ̀, tó bá tiẹ̀ obìnrin nìyẹn náà, must you come out again? Ó kàn ń ṣe kánrakánra, obìnrin ló ń bá jà yìí náà, obìnrin àtẹ̀yìntọ̀ ló ń bá jà yìí. Ẹ ti kọ́kọ́ jà kan, ó ti lọ. Gbogbo ẹ la mọ̀ pé tí Kaola bá ti ń ṣe lecture tiẹ̀, á máa mọ́rọ̀ tiẹ̀, á máa mú àtàmọ̀, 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 àtàmọ̀. Everybody knows Kaola to be like that. It's not a new thing.
Kí ló ṣe? Ṣé kí n sọ?
Sọ oṣoko.
Ooo, ṣé kí n sọ? Kí ni bàbá tó bí ẹ fún nù ẹlẹ́gba? Kí ló nù ẹlẹ́gba fún lókè ààrẹ?
Nítorí oko ni.
Mo fẹ́ fẹ́ ẹyọkan sí. Mọ̀ pé kò pé èmi kí n sọ ẹyọkan kí n má sọ̀kan sí. Pléènì òkè ńlá apá kan, apá méjì ló máa ń ní. Tí bá ju ẹyọkan lẹ̀, tí bá ju kejì, mi ní balance. Ẹ jẹ́ kí n balance. Ẹ jẹ́ n fẹ́ ẹyọkan yẹn sí. Kọ́lá, kí ni bàbá tó bí ẹnu ẹlẹ́gbà fún lókè ààrẹ? Kí ló ṣe? Ṣé kí n sọ ẹgbà tó nà? Ṣé kí n sọ ẹgbà ṣìnà? Káwọn àtẹ̀lọ́kùnrin lọ. Bàbá tó bí ọjọ́ bíi 3 ni káwọn àti jókòó lọ, ó jókòó lọ, ó ṣòwò kó lọ lọ́dún bíi 3 days, almost 3 days kò wálé. Ó tẹ̀lọ́kùnrin lọ, sálé. Káwọn sálé torí nǹkan ọmọkùnrin, ó bá nǹkan ọmọkùnrin lọ. Bàbá tó bí tí bá parọ́ mọ́ ẹ̀kọ́ lọ́n jẹ̀mí yá. Káwọn sọ pé mò ń sọ, mo lè fẹ́ pè sí.
Reality confam pa ẹ mò ń sọ. Bàbá tó bí ẹ, gbà tó máa dé, àṣírí wa tú pé ó lé ọkùnrin ló lọ, ó tẹ̀lé ọkùnrin lọ ni wọ́n máa nà lẹ́gbàá ṣìnà. Bàbá tó bí, ṣé wọ́n ni? Ṣé wọ́n ni? Bọ́ọ̀tà kò sọ pé wọ́n ni búra sí kò ní pé tó bá parọ́ kí gbogbo ohun tó kójọ parun ẹ lójú, búra bẹ́ẹ̀. Ó di méjì méjì mo fún ẹ̀yin ẹ. Ṣó ti tó? Ó pọ̀ o, ó pọ̀ o. Ọkùnrin náà ṣe ṣìnà rí, ọkùnrin náà ṣe ṣìnà rí. Bàbá tó bí ẹnu ẹ̀rọ gba ṣìnà. Ooo. Bàbá tó bí ẹ mò ń sọ o, bàbá tó bí ẹ, ó nù ẹ ní ẹgbàá ṣìnà. Kò ní dáa fún wọn tó kọ ọ̀rọ̀ ìwọ obìnrin yìí, ayé ẹ máa bàjẹ́ ni. Kò ní dáa fún ẹ. Mo ti block ẹ. Bàbá tó bí ẹ, ó nù ẹ lẹ́gbàá ṣìnà. Ìwọ obìnrin tó kọ ọ̀rọ̀ yẹn, mo ti block ẹ o. Kò ní dáa fún ẹ. Mo fẹ́ ṣépè fún ẹ, kò ní dáa fún ẹ.
Tí bàbá tó bí bá nà lẹ́gbàá ṣìnà, ṣó wá jẹ́ nǹkan táyé ò rí rí?
Mo lè ṣépè yẹn fún ẹ, inú mi dẹ̀ dùn. Kò ní dáa fún ẹ torí ló ṣì ní ẹ. O gbọ́n tí káwọlé sọ jáde lẹ́nu, orí ẹ̀ burú ni. Kò ní dáa fún ẹ. Bàbá tó bí ẹ, kí ni bàbá inú ẹ lẹ́gbàá fún lókè ààrẹ? Ó di mélòó? Méjì. Ṣó ti tó? Ṣe ni pé ọ̀rọ̀ ṣòwò kó lọ, káwọn alájà ṣòwò kó lọ, ó ṣòwò, ó ṣòwò, káwọn ṣòwò.
How exactly this is supposed to be an abuse, I don't understand. Kò sẹ́ni tí ò mọ̀ pé ní ayé ìgbà yẹn, teenagers, it is normal for teenagers. Ó tiẹ̀ ó ṣò pé àwọn òbí tó bí Kaola gan, àwọn òbí rere ni tí wọ́n discipline ẹ̀ nígbà tó bá okó lọ.
Ó mẹ́tò ń bàjá, ó ti mọ̀ kọ̀kọ̀. Káwọn ṣòwò lọ, ó ṣòwò kó lọ, ó lòṣì oníranù. Bàbá tó bí ó nà lẹ́gba lókè ààrẹ lórí ẹ̀. Ṣé wọ́n ni wọ́n fẹ́ nà pa wà wá bọ́tà wá ní èèyàn tó mọ̀ ní ìwọ kọ́là oní pé mi ò mọ̀ ẹ́, èmi tó ń bá jà. Kaola, gbogbo ọ̀rọ̀ tí mo sọ yìí, gbogbo ọ̀rọ̀ tí mo sọ yìí, o lè máa fojú wo pé Mariam ló sọ fún mi. Tó bá yẹ pé Mariam ló sọ fún mi, kó má dà fún mi. Tó bá yẹ pé Mariam ló sọ fún mi, kó má dà fún mi. Ẹ bá ti ṣe pé torí sì ló máa sọ pé Mariam ló sọ fún mi o. Tó bá pé Mariam ló sọ fún mi, kí n má kúre. Mariam ò sọ fún mi o, mi ìdẹ̀ bá sọ, kò mọ́ pa tí mo sọ jáde lẹ́nu yìí o. Àbórí ẹ̀ ti yí. Mariam kan ló sọ fún mi o. Torí sì ló máa ní à Mariam ló sọ fún o, Mariam ló ní èèyàn ni. Kò sí bó ṣe lè sọ̀rọ̀ ń pa ọ̀rọ̀ tọkọ-tìyàwó. Ó máa jó àyè ọ̀rọ̀ fàṣà ìyẹn, á máa jó mọ́. Kò sí bó ṣe lè ṣe. Kò dẹ̀ ní aládẹ̀ ń kọ́ nítorí ẹ̀ ń ṣe bó ṣe wà yẹn tó fi ń ṣe èrè báyìí ni pé ó ń wá, ó tún wá ẹlòmíì tá a máa ṣe kinní yẹn fún, torí pé kò lọ́kùnrin, kò lọ́kọ ń sìn.
Òkè ń wá oko.
Ó tún ti wá ẹlòmíì tó wá máa ṣe é fún. Tẹ́ bá lọ gbọ́nú fídíò tó ṣe lánàá, ṣe lánàá ni tó ti ń bèbú.
Ìyẹn information yìí ó ń wá látẹnu Saheed Shittu fún gbogbo ẹ̀yin ọkùnrin prospective tẹ́ ẹ bá ní interest nínú Alhaja Kaola. Wọ́n ní window is open for you, kẹ́ ẹ lọ apply below. Honestly, you don't need any qualification other than if you have a very big gbòǹlà, tí àtàǹpàkò ẹ tó bá tóbi dáadáa, tó o dẹ̀ dára ẹ lójú lọ́mọkùnrin, tí nǹkan ọmọkùnrin yẹn tó bá ṣe kíni, tó bá gbérí dáadáa, àwọn bàǹtẹ́ ẹ̀pọ̀n ńlá tó o bá ti níyẹn lábẹ́, go straight to Alhaja Kaola, kò ní ìdíjú yẹn lọ.
Gbọ́nú fídíò tó ṣe lánàá, ṣe lánàá ni tó ti ń bèbú, ó fẹ́ bú mi pa mẹ́.
Ẹ bọ̀ tí Saheed, ìwọ náà máa nǹkan tí ò yé mi ni pé Saheed náà, ìwọ náà máa ń búyàn náà. Tí Kaola bá ṣe show tó bá bú ẹ, Saheed, ìwọ náà máa ń búyàn. Nǹkan tí kòkè máa ń yé mi ni wípé òkè bí èmi ṣe ń ṣe show tí mo ṣe jẹ́ blogger ẹlẹ́nu gbọ̀rọ̀ tẹ́ èmi tẹ́nu mi tiẹ̀ gbọ̀rọ̀ báyìí. So èèyàn kan wá ṣe show níbì kan, ó mọ̀ máa bú mi, màá wá bọ́ta pé mo fẹ́ lọ máa bú ẹni náà. Have you seen me do that? I don't do that nonsense, because èmi náà ń búyàn. So pé èèyàn kan wá bú mi yẹn, màá wá sáré bọ́ta, èmi náà wá lọ máa yẹn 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 yẹn. Me, I don't do that. Ẹni tó bá wù kó jáde kó bú mi, èmi gan ń búyàn. So tó bá bú mi náà, it is normal pé kí wọ́n bú mi because èmi náà ń búyàn. But mo ti máa ń notice àwọn blogger kan tó jẹ́ wípé they talk about people, but when they talk about them, they start having headache. E.g. Àbíkẹ́ Jagaban. Tí n bá sọ̀rọ̀ Àbíkẹ́ nìsín, Àbíkẹ́ àti sáré fò wá WhatsApp mi, á ti bẹ̀rẹ̀ sí ní lọ máa ro ẹjọ́, á kàn bẹ̀rẹ̀ sí máa rant, ranting, ranting, ranting. And she talks about people too. She put her mouth in things that does not even concern her. She forgets that okay, she's always trying to claim Abike blogger is different from Abike whatever whatever, but it does not even show in her personality. And people will think I don't like Abike. I have nothing against Abike. As a matter of fact, mo like Abike, mo like stature ẹ̀, ọmọ bóyè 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 ga, but she has a very all this. Anyway, ọ̀rọ̀ ẹ̀tẹ̀ kọ́ la fẹ́ sọ lẹ́nu. Bó ṣe máa rò pé ranting ẹ̀yẹn máa ń jẹ́ èèyàn yẹn ló máa ń fọ́lì sí mi.
Abẹ tó parọ́ tí mi ò ṣe mọ́ mi, tí mo búra fún pé ṣẹ́rí Kaola ní problem, àìsàn kan, bí àbínú Ọlọ́run ló bá, kò yé mi.
Ó possible.
Torí pé tó bá ń sọ̀rọ̀ pa ìgbésí ayé ara ẹ̀ pẹ̀lú àwọn family ẹ̀, á rẹ̀ máa jó gbogbo everybody mọ́.
Problem tó ní nìyẹn, and that is And that is the problem Kaola has.
Á máa jó èmi náà mọ́.
To say the truth, that is one problem that Kaola is always facing. Nǹkan tó máa ń mú problem dé bá Alhaja Kaola nìyẹn. Because if we go back memory lane, let's visit memory lane a little bit. The case of Kaola coming to social media, or the case that brought her with her ex-husband, ìyẹn Sharafadeen, that started this whole wahala with Sharafadeen, was when she was doing, I think she was doing a motivational show, so to say, and then suddenly she started talking about herself, started talking about her ex-husband, started saying a lot of things. Èyí tó fi parọ́ parọ́ mọ́ yẹn, ó ṣe gbogbo ẹ̀. Bí yẹn ṣe bínú jáde nìyẹn, bó yẹn náà ṣe sọ̀rọ̀ nìyẹn pé ah ah, nǹkan tó fa gbogbo wàhálà ibi tí wàhálà Alhaja Kaola ti bẹ̀rẹ̀ nìyẹn. Ó dà kó jẹ́ èèyàn kan tó jẹ́ alásọtán èèyàn, wàá máa ṣe lecture, before you know it, wàá mọ́rọ̀ ẹ, ó wàá ní sọ̀rọ̀ ẹnìkan, wàá wá tún wá mú tàbúrò ẹ mọ́, wàá mú ti ẹ̀gbọ́n ẹ mọ́, wàá mú ti Mr. Lágbájá kan mọ́, wàá mú ti Mr. Lágbájá kan mọ́. Ó ti gbàgbé pé gbogbo àwọn tó mú wọn yẹn, àwọn náà lẹ́nu, wọn máa bọ́ta wá sọ tiwọn tó bá parọ́ mọ́ wọn. Ìwọ dẹ̀kẹ̀rẹ́ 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 ni jẹ́ kó yó nìyẹn, jẹ́ kó jẹ́ kó nìyẹn. Ìwọ dẹ̀kẹ̀rẹ́ jẹ́ kó nìyẹn. Ìwọ tó dẹ̀ mọ̀ pé jẹ́ kó jẹ́ kó nìyẹn, kò yẹ kó tún máa dì sí jẹ́ kó jẹ́ kó bí ara bíi tiẹ̀. But ẹ̀ mo rò pé ìyẹn òye yẹn ò tí ì yé Alhaja Kaola dáadáa. Kò yé wọn. Ibi nǹkan tó máa ń fa jam talk Alhaja Kaola, ẹlẹ́nu jam talk ni Alhaja Kaola, ẹlẹ́nu jam talk ni wọ́n. Ọ̀rọ̀ ẹlẹ́hà, ó fẹ́ ṣe lecture lórí ẹlẹ́hà or no ẹlẹ́hà. Now, what is bringing about uprooting issue yìí àti close àti sọ àti gbàgbé ẹ̀, Alhaja Kaola is bringing it to the surface again because she wants to do a lecture on ẹlẹ́hà threesome or no threesome. Then she started uprooting issues that is forgotten, so to say. We started abusing Saheed Shittu, started abusing, talking about her younger sister, talking about Ajoke in Saudi that is in Nigeria now, talking about that her nudity video where she was being kosenu, talking about how Bintu Raji has come out again to answer her. Mixing things up. What has the issue of Eleha that you want to do lecture on, what has that got to do with all this one, boasting and saying all those stuffs? Forgetting pé gbogbo àwọn tó ń dárúkọ ẹ̀, blogger ni wọ́n. Saheed is a blogger. He will come out and answer you. He will come out and answer you. Bintu Raji has come out again to answer you. Even that one even spoke about how Ó náà ń fi Bíntù Rájí yẹn gan sef gan, ìyẹn gan ń ṣọmọ, kò ń ṣọmọ kan gidi lọ títí lọ títí, bó ṣe wù kó kéré mọ́, bó ṣe ń gbéra ẹ̀. Nígbà tó ń gbé ọkùnrin, òun gbé ọkùnrin fún ìyàwó ilé, òun gbọ́kùnrin fún odidi Alájà Kaola arúgbó yìí, òun gbọ́kùnrin fún ìyàwó ilé. Òun ní òfin wọn, òun ní òfin bọ̀bọ̀ yẹn, òfin ṣe ní ẹ ẹ mi ah ẹ ó sọ Yorùbá yẹn, mò ń bọ̀ kí n bá rántí.
Èmi náà mọ́nú ọ̀rọ̀ family ẹ̀ pé gbogbo wa jọ ń ṣe meeting, wọ́n wá jọ jà papọ̀, wọ́n wá ń ṣe meeting lórí òun. Níbo ni mo ti bá wọn family ẹ̀ ṣe meeting?
Àlàyé bóyá Alájà Kaola rò pé òun important tó yẹn ní débi pé àwọn nǹkan fẹ́ máa jókòó in group máa rojọ́ lé lórí.
Lórí ẹ níbo ẹ àti Sàràfà, gbogbo wọn jọ ń plan, wọ́n wá jọ ń ṣe kinní kan, wọ́n ṣépè fún ẹni. Ṣé mi wù ẹ̀mí àtàwọn Sàràfà ṣáájọ́ ń ṣe meeting ni? Àbí Bíntù tó ń jọmọ́ mi, ṣé mo bá sọ̀rọ̀ rí? Bíntù Raj, ìyàwó pọ́sàpọ̀ndà kò jẹ kú. Wọ́n ní Bíntù Raj, Bíntù Raj ẹ ọkọ̀ jẹ. Wọ́n wá ń lé wọ́n wá wẹ́ ìgbé ìyá lórí báyìí ha àwọn fẹ́ mọ àwọn òní, wọ́n fẹ́ mọ yòówù tó sọ nìyí. Irọ́ òun ló pa olóṣì aṣòṣì máa mọ̀ a ó pa ọba gbogbo ọkùnrin wọ́n ń lé ọkọ̀ àti wọ́n fẹ́ mọ yòówù o, wọ́n fẹ́ mọ yòówù tó sọ nìyẹn, tó sọ nu fídíò ẹ̀ nìyẹn, òun náà fẹ́ mọ yòówù ẹ̀. Àbí àbọ̀wọ̀ tó sọ nìyẹn. Káwà ń tó sọ nìyẹn, ó ní àwọn ọkùnrin wá ń lé àwọn àwọn pé ìgbé ìyá lórí báyìí ha àwọn fẹ́ mọ àwọn onírú ọyàn, àwọn onírú ọyàn bá.
Ọyàn náà dà.
Máa bẹ̀ lámọ́lẹ̀, máa bẹ̀ lámọ́lẹ̀ tó sọ wọn ò rí ọyàn báyìí rí o, ẹ wá àwọn ọkùnrin wá ń lò ká.
Alájà ní pé ìgbà táwọn èèyàn rí fídíò yẹn tán fi fíìpá àwọn fẹ́ fi bà wọ́n lórúkọ jẹ́ yẹn, ọkùnrin bẹ̀rẹ̀ sí ní lé àwọn kiri, ọkùnrin bẹ̀rẹ̀ sí ní lé àwọn kiri, àwọn ọkùnrin bẹ̀rẹ̀ sí ní lé àwọn kiri pé ah, ọmọ ló dùn tó yìí, ọyàn òrè yé, ọmọ ló gbókó sẹ́nu tó yìí.
Wọ́n fẹ́ mọ yòówù o, wọ́n fẹ́ mọ yòówù ọyàn náà dà.
Ká má parọ́, ká má parọ́, don't let us lie. Lying is not bad. All liars shall go to hellfire. Alájà Kaola like oko, ká má parọ́.
Ẹ mo tó ṣe, ó tún pe gbogbo àwọn èèyàn kọ́ lọ wá fídíò yẹn, kọ́ lọ máa wọ ọyàn ọ̀hún. Ẹni pé lórí burúkú lobìnrin yẹn lẹ́yìn, ẹ kọ́ lórí burúkú lobìnrin yẹn lẹ́yìn.
Ẹjọ́ ẹ̀kọ́.
Ó máa ń polówó káwọn yẹn lọ máa wọ ọyàn ẹ̀.
Ẹjọ́ ẹ̀kọ́ oko ni.
Àìsàn tí ń bọ̀ obìnrin yìí jà. Ẹ ọyàn ọ̀hún, gbogbo èèyàn wá ti wá rí i, àwọn wá ń pọ̀ gbogbo àwọn ọkùnrin kọ́ wá mọ ọyàn ọ̀hún.
Ọyàn náà dà.
Mo ní ìdìbẹ̀, mo fẹ́ play ẹ̀ live.
Wọ́n ní ó ń da orí àwọn ọkùnrin rú.
Ẹ ẹ̀yin náà.
Ẹ pé.
Ọmọ kọ́mọ, ọmọ ẹranko yẹn, ọmọ tí ẹ pé irùngbọ̀n rẹ̀ bíi ti Fìràhùn ni, òun àti Fìràhùn náà ní irùngbọ̀n wọn jọra. Àlọ́ ní 1987 tí mo bẹ̀rẹ̀ sí Ọlọ́run, ó lóun mú gbó lọ nígbà náà, ó lóun wà lọ́mọ ọdún 6, òun sì mú gbó lọ. Ẹ wo ohun tó ọmọ ọdún 6 fi mú gbó lọ. Ẹ jọ, ṣé bàbá rẹ̀ ló bí bẹ́ẹ̀? Ọmọ ọdún 6 ti bẹ̀rẹ̀ gbó mímu, ṣé ìyá rẹ̀ ló bí bẹ́ẹ̀? Ó jẹ́ kó yé pé òun ò jáde látara àwọn èèyàn gidi, torí pé igbó lòun fi bẹ̀rẹ̀. Bóyá gbó gan ni ọmọ tán tí wọ́n fi sunrun ẹ̀.
Bíntù Rájí sọ wípé ọmọkùnrin tóun introduce sí ẹ, kóun tó lọ ra nǹkan, kóun tó dé, ẹ ti gbé nǹkan sí nǹkan. Ọmọ yẹn wá ń pẹ̀jẹ̀. Kí ló tí ọmọ yẹn ń pẹ̀jẹ̀? Kò sẹ́ni tó treat case yẹn dè ní ẹ̀yin àfa àfẹ́rẹ́ bàbá kí ń gba bọ́ọ̀lù dákẹ́ lórí ẹ̀. Kí ló dé tọmọkùnrin yẹn pẹ̀jẹ̀?
Bíntù Rájí ó ní òun introduce ọmọkùnrin kan sí Alhaja Kaola. Ó ní òun lọ ra nǹkan bíi pé kí Alhaja Kaola came to, he's always coming to meet the guy in the lady's place. Kí èèyàn drive látòdìdí Ìbàdàn wá sí Ìlọrin àbí Òṣogbo dẹ̀ lọ́mọ yẹn wà, nítorí ó fẹ́ wá dó okó. That girl does matchmaking. She now introduce a very young girl that Alhaja Kaola can give birth to like 10 of her. Introduced a guy to her. So she now said Alhaja came. So she and the guy, they met. I think the lady went out pé bí kóun lọ ra soft drink ní supermarket. Before kí ó tó dé, kó tó wọlé padà, Alhaja Kaola àti bọ̀bọ̀, Alhaja ti bẹ̀rẹ̀ sí ní gbókó sẹ́nu, ó ti bẹ̀rẹ̀ sí ní dó bọ̀bọ̀ yẹn.
Ọkùnrin yẹn pẹ̀jẹ̀. Kí ni Káwọ́lá ṣe fọmọkùnrin yẹn tó fi pẹ̀jẹ̀? Káwọ́lá rẹ̀ tó fọwọ́ ṣe ṣìnà rí.
Ó fẹ́ ṣe ṣìnà pa ni.
Bẹ́ẹ̀ ṣe pẹ̀jẹ̀. Ọ̀yà ní sùúrù, ẹ̀jẹ̀ tó mú kọ́ wa.
Káúlà pẹ̀lú ọkọ ẹ̀ jọ wà nù ilé. Wọ́n jọ wà nù ilé. Ọ̀bílíkì ẹ̀ wá jáde lọ ra nǹkan. Kó tó padà dé, Àlájà Káúlà pẹ̀lú ọkùnrin yẹn, kí wọ́n jọ ṣe?
Ó ń suck okó ẹ̀ ni.
Tó wà lórí recording lọ́wọ́ Bílíkì.
Sucking ni.
Ilẹ̀ náà ṣe ṣìnà rí.
Bílíkì yẹn sọ wípé, ẹ̀yin tẹ́ ẹ bá gbàgbé, jẹ́ ẹ máa memory lane ni o, ẹ jẹ́ máa go memory lane. Bílíkì yẹn sọ wípé Alhaja Kaola stayed 2 days àti àbí 3 days when she came to America at her house. She has a boyfriend then that they live together. So only during the stay of her, I think she stayed like a week or so with them. I think they were talking one day, àbí bí àwọn sọ̀rọ̀ dé ọ̀rọ̀ kí ọkùnrin máa gbé, kí obìnrin máa suck ọkùnrin, àbí kọkùnrin suck obìnrin, àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ó dà pé bọ̀dá yẹn àbí bí lady yẹn ò tí suck bọ̀bọ̀ yẹn rí. So the topic was kind of somehow, I think the way the lady, quote unquote, bí lady yẹn ṣe sọ ni mo ṣe ń sọ yìí o. So lady yẹn wá ní wípé, ah ah, àṣé alájà bá nǹkan bọ̀ pẹ̀lú ọkọ òun ni, ìyẹn ò ká sí nǹkan kan. Alájà ń ṣe bíi wáàsí pé à kò sí nǹkan kan tí obìnrin ò lè ṣe fọ́kọ ẹ o, ó yẹ kóbìnrin dàbí aṣẹ́wó fọ́kọ ẹ̀ ní o, any corner, anywhere, gbókó ẹ̀sẹ̀ nu lágbogbo, kẹ̀ máa lára yín ní làkúlà. Bílédì ẹni bí òun lọ ra nǹkan kóun tó dé, òun ti ká position tóun ká Alájà Kaola àti ọkọ òun is a very interesting position. Àwa lèmi, èmi o, gẹ́gẹ́ bí ènìyàn kan, mo ro number six mi, mo rò wípé Alájà Kaola ti ń suck bọ̀bọ̀ yẹn ni. Èmi lèmi rò bẹ́ẹ̀. Lady yóò fi gbogbo ẹnu sọ, kò fi gbogbo ẹnu sọ, but ẹ̀ ó sọ ìbò ṣe sọ yẹn. Èmi lèmi rò wípé based on the fact pé Alájà like bí a ṣe rí bó ṣe gbókó ti bí yẹn, Alájà ń suck, ó rà pé ó gbé òkò bọ̀bọ̀ yẹn sẹ́nu ni. Position tí lady yẹn bá Kaola àti ọkọ yẹn nìyẹn.
Ó ń ṣe ṣìnà o. Kí ló wà lórí recording lọ́wọ́?
I think Alhaja Kaola trying to proclaim to be a victim and always trying to appear like a saint. Òun ò ṣe ṣìnà rí, òun ò ṣe ṣìnà rí. Is what is nǹkan tó ń dùn Saheed Shittu nìyẹn. Nǹkan tó ń ka lára nìyẹn pé ìwọ wo ló ṣe ṣìnà rí? Ah ah, ó ò ṣe ṣìnà rí bíi ti bó o, ọ̀gbẹ́ni bọ́lẹ̀ ń bẹ̀.
Bílíkì. Ayé kí ló wà lọ́wọ́ recording?
Ọkùnrin tí Bílí tí Bíntù Rájí gbé fún Alájà Kaola, ṣé Alájà Kaola so yìgì pẹ̀lú ọkùnrin yẹn ni kó tó bẹ̀rẹ̀ sí ní máa gbé nǹkan sí nǹkan, tó gbé nǹkan sí nǹkan tí yẹn bẹ̀rẹ̀ sí ní pọ̀ ẹ̀jẹ̀?
Kí ló wà ní recording ọwọ́ Bílíkì l'Amẹ́ríkà? Kí ni wọ́n àti ọkùnrin ọkọ Bílíkì jọ ṣe?
Ó suck oko ẹ̀ ní, ó ń suck ẹ̀ lọ́wọ́ ni. Ó ń ṣe experiment pé ẹ jẹ́ n sáré bá yín suck oko yín kí n fi hàn yín sódà tí tíyàwó yín bá dé kẹ́ni kó máa suck ẹ̀ báyìí. Ó ṣe experiment ni, ó fi okó ọ̀nkú yẹn fi ṣe experiment ni.
Wọ́n ní kò búra sí bàbá tó ń gba góòlù. Ṣé wọ́n ní kò búra? Ó yẹ lọ ṣe ṣìnà rí.
Àti gbọ́ nípa òun àti Akéwúgbàgòdì ọjọ́ tó ti pẹ́. Wọ́n ní ó ní nǹkan, wọ́n ń gbé nǹkan sí nǹkan bí atẹ́lẹ̀, ó lè má jẹ́ ní ìsìn mọ́, but story yẹn àti gbọ́ yẹn ti pẹ́. Àti gbọ́ ti pẹ́.
Èmi ò lè sọ pé mi ò ṣe ṣìnà rí. Bàbá mi sọ pé mi ò ṣe ṣìnà rí. Mo ṣe dáadáa dáadáa ni. Èmi sọ pé mi ò ṣe rí. Èmi tó
Wọ́n ní first husband tàlàjà Kaola fẹ́, kí ló lé wọn kúrò níbẹ̀? Wọ́n ní ọkùnrin yẹn ṣe ló ká Alájà red handed, ó ká ọkùnrin lórí Alájà Kaola tí wọ́n ń kó ìbásùn fún.
Èmi bá ṣe máa wọ́n ṣe bá ṣe máa gẹ́fẹ̀. Ṣé ò ṣe ṣìnà nìyẹn? Ṣìnà ni nà. Òun á sọ pé òṣèré rí. Ìwọ wá ń fọ́rẹ́ ẹ mọ́. Ọlọ́ni ìwọ àlọ́bì àwọn oníbàárà. Ẹ mọ́. Ẹ mọ́. Ọlọ́ni ìwọ àlọ́bì àwọn oníbàárà. Ìlànà nínú ọ̀yúnṣà kúrò àfúsà òun. Ọlọ́ni wà lórí bá mi wà àwọn fẹ́ra wọn mọ́ bá wọn clean.
Ẹ jẹ́ bá wọn share.
Ọlọ́ni bá lọ́wọ́ yóò fẹ́ kí mọ́ yẹ sáà.
Good evening, guys. Please help us share.
Èmi Ọlọ́run mo lè fọ̀yọ̀ mọ́ ẹ wà láyé sí Ẹ̀jọ̀ gbé nǹkan sí kòkó tó ní pé ẹ̀jọ̀ ẹ̀ gbé nǹkan sí kòkó.
Náà fún lépè ni nítorí pé ọ̀rọ̀ rẹ̀ ọ̀gbà àdúrà. Ìgbà tí ọmọ burúkú yẹn, ọmọ Ṣèkíyù yẹn, tó bẹ̀rẹ̀ sí ní play voice, mo máa mà fún lépè ni nítorí pé ọ̀rọ̀ rẹ̀ ọ̀gbà àdúrà. Máa fún lépè ni nítorí pé ọ̀rọ̀ rẹ̀ ọ̀gbà àdúrà. Ẹ mọ̀ wípé ní tí ọ̀tá máa ń rò ní ọ̀pọ̀lọpọ̀ gbà, ó ní inú gbogbo àwọn ẹni ìmọ́lẹ̀ máa bí ọ̀tá. Ẹ wo gbogbo àwọn ẹni Ọlọ́run yẹn bó ṣe wà yẹn. Orúkọ rẹ̀ ní Saheed Shittu. Igbó ni wọ́n bí. Ó lóun ti bẹ̀rẹ̀ igbó láti mọ̀ lọ. Mo bá Saheed ló fìfo, kò ní sàrà, òfìfo ní Saheed.
In the spiritual realm.
Orí ikú rẹ̀ ti súnmọ́ kọ̀ríb. Ìwọ tó ń gbélé tí ò ṣeé wò, ìwọ tó ń lo ìsẹ̀mí, tó ń lo fake life, Ọlọ́run fìyà jẹ èmi. Bí ìwọ béèrè ìlọ ẹnu ọ̀nà ilé olówó rí, èmi ò fẹ́ dàpọ̀ ẹjọ́ ẹ̀bùn mi lówó rí, ìtọrọ owó lọ́wọ́ olówó kankan rí.
Ah ah.
Ṣé nǹkan obìnrin ni mí? Ìwọ tiẹ̀ lódo kéwù yí lẹ́nu ẹ̀ bíi ti bí ìgbà wọn ń jẹ pọ̀nmọ́ yíyí ọ̀fọ́ nú ọmọ inú òkun, ọmọ inú ẹrọ̀fọ̀, ọmọ inú ná, ọmọ ná.
Ṣe bá Alhaja Kaola ṣe ń gbé Bíntù Rájí ṣépè?
Ẹranko gbẹ́.
Lẹ́ni tó fi ọkùnrin bù ẹ́ láṣìírí.
Ilé mọ́ àlámùtànà wọ̀lẹ́ fámẹ́lànà ilé mọ́ jàgbọ́dìtànà. Mo ní orí mọ̀gá fàl mọ̀gá fàl, wèrè ti mú bọ́, ọpọlọ ti dàrú, ọpọlọ ti yẹ̀ mọ́ lọ́wọ́ ọmọ ọba àlekè ọlá yẹn.
Àwọn shows tí Alhaja Kaola ṣe tó bí àwọn ọ̀rọ̀ jáde lélẹ́yìí o.
Ọkùnrin tí ó pèrè ẹ̀ lálùsùn náà, ọmọ tí ò ní bíbí, ọmọ olè yẹn, ọwọ́ á gbé fún un. Ìgbà tó gbé fún un, òun kọ́ lọ́kọ́ gbé fún. Bóun ṣe mú ṣẹ̀mọ̀ pò ní mo bímọ fún ẹnì tó ràn wá tó jẹ́ ọmọ tí mo tọ́, òun ni wọ́n jọ ṣíà rẹ̀, àní ẹjọ́ spread yẹ káàkiri. Ọmọ èyí ń gbé, ó gbé fún Zainabu tó wà ní Saudi Arabia. Ara àwọn ọmọ tí ọmọ yẹn ti wà Nàìjíríà nísìnyí. Ẹnì oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n ń sọ nígbà náà tó pọ̀ gan-an. Eyín ń gbò gbé fún Zainabu tó wà ní Saudi Arabia, ó gbé fún ọmọ tí mo dé sọ́dọ̀ rẹ̀ ní US.
Ṣẹ̀rí bá Alhaja Kaola ṣe tún wú ọ̀rọ̀ tó ti lọ.
Ó ní mo lò lọ́dọ̀ ọmọ yẹn. Ìgbà tí yùn tó kúrò ń bẹ̀, wọ́n lu ọmọ kan ní Nàìjíríà ń bí. Ọmọ yẹn jẹ́ ọmọ òsì Ìlọrin lọmọ yẹn ń gbé ní tiẹ̀.
Ìyẹn Bíntù Rájí.
Èyí náà jẹ́ dáhìn tó jẹ́ pé tí ọmọ yẹn bá ń sọ̀rọ̀, ẹ ti gbà wípé èèyàn leléyìí. Lọ́kàn yín yóò ti wà lẹ́mìí ṣẹ̀mọ̀ pé Ọlọ́run ọba, ọba tó pamọ́ púpọ̀ ni. Ọlọ́run ọba mọ̀ páwọn ìjọ kan ń bẹ, wọn lè soríire, wọn sì lè láti bọ̀tán nínú ayé àti bọ̀tán wọn. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ọmọ èyí tó wà nílọrin yẹn, ọmọ yẹn tí mo pè lọ́mọ sí yẹn, òun náà ń lo hijab, very pretty a lady. Ọmọ yẹn náà wọ́n gbé fún un nítorí pé wọ́n ti jókòó caucus wípé àwọn fẹ́ bà Kaola lórúkọ jẹ́.
Bíntù Rájí.
Àárín ọ̀tá gidi ni mo wà. Ọlọ́run nìkan ní gbé mi ró. Mo wá dúpẹ́ ibi tọ́lọ́run wá bá mi dé. Ó wá di tán wá unite, wọ́n unite gan-an, wọ́n wá di ọ̀rẹ́ tímọ́tímọ́. Ẹ wá máa wo bí wọ́n ṣe jọ unite. Wọ́n wá gbé fún ọmọ olórí ibú yẹn, ọmọ ṣèitán tí ń pèrè ní alùsùnà yẹn.
Àwọn ọmọ yìí, àwọn orí kan tóbi tí ò ṣeé ṣépè fún. Nígbà tẹ́ dé station, ẹ wo ẹ̀sùn tẹ́ fi kan èmi àti brother yìí.
Bíntù Rájí nìyẹn.
Nígbà tí mo débẹ̀, kí mo sọ, mi ní nǹkan kan tí máa sọ. Gbogbo ohun tẹ́ ẹ bá sọ, ẹ mẹ́rin jáde, ẹ já máa lọ court. Ẹ tún padà sáká. Ẹ mẹ́rin jáde, ẹ já máa lọ court. Ẹ tún padà sá káàkiri ni tó jà tún bá yín bẹ̀bẹ̀. Alájà, Ọlọ́run ló ń dà yín láàmú. Ọ̀dọ̀ Ọlọ́run ní kẹ́ ẹ padà sí. Mi ìrọ̀bẹ́ nìkan rí ti yín rọ as such tí wọ́n wà lẹ́yìn lókù tí wọ́n fẹ́ pa. Brother tí mo introduce sí yín, èló lẹ fún brother yẹn?
Èló ni mo gbà lọ́wọ́ yín rí, Alájà Kaola? Oore lásán ni mo ṣe fún yín because I have a foundation and I matchmake. A kì í gbọ́kùnrin fún yàn, a'udhu billahi min dhalik. A kì í gbé obìnrin fún yàn, ṣùgbọ́n aláwọn ọkùnrin alálùbáríkà bí ò sí o, kò easy. Ẹni ẹ̀yin tẹ́ ti dàgbà tó yẹn láti rí ẹni tí ó fẹ́ yín, tí ò ní jẹ́ pé bóyá yóò mọ̀ gbà nǹkan lọ́wọ́ yín. Nígbà tí mo dẹ̀ béèrè nípa Haji Kosim, tí mo bá Haji Kosim sọ̀rọ̀, Haji Kosim Àyànmọ́, tí mo confirm pé ẹ̀ sí papọ̀ ń tòótọ́, tó dẹ̀ jẹ́ nǹkan tẹ need. Àwọn ọ̀rọ̀ pọ̀, àwọn ọ̀rọ̀ pọ̀. Téèyàn méjì bá ti jọ ní àjọṣepọ̀ rí, kò kí ń da kó máa já ọ̀rọ̀ tó wá dùn lẹ́nu mi, torí pé tí bá ní mo fẹ́ stage show fún yín, ẹ ní ìkẹyàn kan báyìí tẹ́ fẹ́ sọ ń pa mi. Tó ti bá wá sọ ọ́ látẹ̀nídọ̀ láti gbogbo ayé bá gbọ́, kí ló tún kù? Àǹfààní kí ló ṣe fún mi? Ńgbà tẹ jáde tẹ ní à ó record mi ní o, Alhamdulillah, inú mi bàjẹ́ pé à Bintu Raji, ibi tó náà ń tò mí sí àti iṣẹ́ tí mo gbé dání yìí, ìbanilórúkọ jẹ́ rèé. Ṣùgbọ́n inú mi dùn pé àwọn èèyàn mi understand púpọ̀. Ẹ mọ àwọn èèyàn tí mò ń bá ṣe nínú ayé ni kẹ wá gbé síta pé à wọn ló máa ń record. You were just blackmailing me for nothing. And Nigeria, ẹ ti mọ nǹkan tí Nigeria máa ń subscribe sí, ẹ ti mọ nǹkan tó fit Nigeria to sell out to them, and that's why you did so. I was crying then because my father just died. Alhaja Kafila, bàbá tí mo gbé yín lọ sọ́dọ̀ rẹ̀ tó ṣe yín láàánú, bàbá yẹn kú tán, ó lẹ bẹ̀rẹ̀ gbogbo tẹ̀ ń ṣe yẹn. Àwọn èèyàn mọ̀dí tí n fi ń sun ẹkún. I was disturbed because my father died. And nígbà tẹ́ ẹ wá, ẹni jáde sọ nǹkan báyìí, mo ní àlájọ ọ̀rọ̀ iléwé ní bẹ́ẹ̀ lẹ ṣe fẹ́ rí. Nígbà mo sọ tán tí gbogbo àwọn bloggers bẹ̀rẹ̀ sí ní pè mí, mo switch off call mi, mo switch off phone mi. Ṣe rí, tẹ bá ń bú ọmọ kékeré tó bá ń wòran, ẹ dá ń sákì rẹ̀ pó lẹ́kọ̀ọ́, nítorí kò sí bàgbàlagbà ó ṣe
Ọmọ yìí gan fẹ́ẹ́ lẹ́kọ̀ọ́ ju Alhaja Kaola gan lọ.
Àgbàlagbà ni ó dùn tí mo bá wá dá àwọn èèyàn sí.
With the way Alhaja Kaola is doing it, she still did not bring some secret out. So Alhaja Kaola went to Ilorin to go and arrest this lady and also the guy that the lady are introduced to Alhaja Kaola. I think when they got to the station, according to the lady, Alhaja Kaola was even the one at fault. She was the one that was the lady said, "Let's go to court." Alhaja Kaola is the one running up and down. That they are even begging, begging this lady on behalf of Alhaja because she has evidence of all the accusations that Alhaja Kaola is leveling against her. Tó bá fi kó o lè yan ọmọ kékeré jẹ́ ńgbà míì, ó máa níbi tí Ọlọ́run gan máa ti dìde fún ọmọ kékeré yẹn. According to the lady, oore lòun fi ọmọkùnrin yìí ṣe fún Alhaja Kaola.
Dùn tí mo bá wá dá àwọn èèyàn síta pé ó yá, ẹ̀yin náà ẹ lọ máa ṣe báwọn àyà àgbàlagbà yẹn ṣe ń ṣe. A'udhu billahi min dhalik. Wọn kọ́ wa bẹ́ẹ̀ nínú Islam. Ayé dà, a ṣe ń tọ́ kí àyẹ̀wò la ní láti máa wo dáadáa púpọ̀. Ẹ jẹ́ kí dáadáa yín ó pọ̀. Forget about validation, forget about, and let me tell you one thing tẹ́ ní láti mọ̀. Audio yẹn pọ̀ o. Ah, ẹni tó bá ní interest kó lọ gbọ́ audio yẹn. Bálájà ṣe ń bú mi, ṣùgbọ́n wàláì kò yọrùn kankan lára mi. Fídíò yìí kò yẹ kí n ṣe, ó yẹ kí n ṣe bẹ́ẹ̀ ni pé mi ò rí ni, torí mi ò rí i, torí ń tẹ́ ẹ dánwò lójú tèmi gan station. Ẹ wo bó ṣe padà já sí ọlọ́mọjà ṣẹ̀sìn.
So Alhaja Kaola ṣẹ̀sín.
Nìkan mọ́, wọ́n mọ̀ mú mọ́ Islam. Bó tiẹ̀ jẹ́ pé Ọlọ́ọ̀bá sọ pé al-yawma akmaltu, Ọlọ́ọ̀bá ti fún wa ní certificate ẹ̀, ó ti ṣe lódì. Lè èyí tẹ̀ ń rò bóyá òun ló tóbi jù yìí tí mi tó bá sẹ́ni tó ń bá yín sọ̀rọ̀ kẹ́ ẹ gbọ́, torí ẹ̀ mo ṣe fẹ́ wá bá yín sọ̀rọ̀.
The lady claimed, the audio is long, that òun ò mọ̀ kankan nípa fídíò Alhaja Kaola tó jáde sí public. Alhaja Kaola ní òun ò mọ̀ anything, but Alhaja Kaola keep mentioning her name every year and there, and the lady knows nothing about it. Anyway, I don't know. Wọ́n ní first born Alhaja Kaola husband wọn, wọ́n ní ṣe ni wọ́n ká Alhaja Kaola lórí ọkùnrin, òun ló kọ́kọ́ lé wọn kúrò nílé ọkọ alákọ̀ọ́kọ́, first husband tó kọ́kọ́ lọ. Gbogbo Ìbílẹ̀ Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer?
Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ìbílẹ̀ Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things, any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi, àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde, àwọn bàǹtẹ́ nǹkan burúkú burúkú, ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé one year ni? Is it 2 years? Your menstrual period is not coming again and you have not yet entered menopause and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Ẹ mọ̀, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection. And you've tried all possible bless, yes, you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one o. People are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòkó, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +234 70 63 55 95 91. Again, +234 70 63 55 95 91. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide. Never had this kind of ringtone. If you you need to book for a consultation.